Ọjọ́ bá ṣe bá bá ọba, ìmọ̀lẹ̀ tó bá mi ìlú ọ̀gbọ̀n. Láti bá bí ìlú ti ṣe, ọlọ́jọ́ bí ìlú ní ọjọ́ ọjọ́. Òjòló lábílábí ọ̀rọ̀ ìṣó. Ọmọ kẹ́mi lẹ́yìn àyàfẹ́ ní kúrẹ́kúrẹ́. Pẹ̀sù àti kẹfàrísà ìṣó. Ọ̀dọ̀dọ̀ ní bẹ́ẹ̀ ní ìlú ọjọ́. Ẹ̀rọ àtọ́jú sókè ọmọ tó ní ìlú ìṣó. Ọmọ tó lè bá ọ̀sán. Ọmọ àti àìsàn tó kọ̀ gbogbo ọjọ́. Oya oya ẹ̀jẹ̀ ká pè láàrú. Ó sọ. Lábàgà ìjọba ìyá jẹ́ ọ́fíìsà mọ́mì jẹ́nà ọba sàmìyà ṣé ń fúyì ṣíbì náà ló kó sí rárá. Wọ́n sọ àwọn ìyàwó anábì tó bá pè ní rọ́bà nípa ló kàn ló pè é. Àpò èrè ìsọlówó tuntun bọ̀ ọdún àti
Dúdú Èkó, Èkó dúdú.
ọlọ́pàá náà mi alábí ìmọ̀lẹ̀. Pàṣípà lórí bàbá ọba alábí ìmọ̀lẹ̀ o. Ọlọ́gbọ́n tó yàtọ̀ àjọ ọmọ ìyàwó àná mi. Wọ́n sọ fàákà ìmọ̀lẹ̀ tó ń sọ alábí ìmọ̀lẹ̀. Onígbà tó kọ̀ sọ̀rọ̀. Ẹ̀fọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Lásán pé kò tó ìlú kan. Wọ́n fẹ́ nípa ojú mọ́ o. Òfin kan máa dá ṣiṣẹ́ ìlú ẹ bá wà sí gbogbo.
Olókòwò nìkan jẹ.
Wọ́n mú bẹ́ẹ̀ nǹkan ẹ̀yìn mọ́ bẹ́ẹ̀ nǹkan.
Èso yàrá kan lẹ́yìn kan.
Àníjẹ́ ìwé tẹ̀lé mú sọ pé kí ni ẹgbẹ́ mọ̀ sọ yìí ó pọ̀ ju pé mi nìkan. Àmọ́ lọ́wọ́ yìí kò pọ̀ ju pé mi nìkan. Bá a ṣe omi nìkan máa dá ṣiṣẹ́ yìí wọ́n wá nípa ojú mọ́ o. Ẹ bá wà sí dúró.
Máa pa ìjẹ. Olókòwò nìkan jẹ.
Mo ló ṣẹlẹ̀ gbọ́dọ̀. Iṣẹ́ tí o ti tí ó tẹ̀mí nìkan ṣojú wa. Tẹ̀lé kejì wá ojú pàṣẹ wàhálà ọ̀gbọ́n. Ẹ̀pọ́ tàlẹ́sìpọ̀tì àbáṣe. Tí ò bá rẹ̀ táyà jíbọ́lá tàlẹ́sìpọ̀tì àjíbọ́lá lọ́bàṣà bẹ̀rẹ̀ lórí. Ó má tẹ̀lé táyà bá àṣẹ ojú wa. Kábọ̀lẹ̀ wọ́n ti rẹ̀ sí táyà àti bá o. Tó bá rẹ̀ táyà rẹ̀ bá. Àwọn tí ẹ sọ táyà lọ́lọ́. Ẹlòmíì, òun lọ sí táyà nínú mọ́tò. Torí pé táyà wọn ò kàn iṣẹ́ yóò kún lè máa ọ̀sán ọ̀rọ̀ tí rárá. Torí táyà wọn ò kún iṣẹ́ òkun lè máa ọ̀sán ọ̀sán.
Ẹgbẹ́ kan sẹ́yìn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́pọ̀ àmọ́ lọ́wọ́ èmi kan máa ṣiṣẹ́ mi wọ́n wọ ẹni kejì ìwọ̀n sí
Àlẹ́ tíṣà ṣé wàá jẹ? Olókòwò nìkan jẹ. Agbára ti wà. Wàá jẹ. Ó sì lè tóbi tó lóhùn wá jẹ.
i. Àti ẹgbẹ́ wa o. Ó pọ̀. Gbẹ̀rẹ̀ náà kàkà yàrá bí ẹ̀ka kó dájú wá. Ó sì lẹ́nu, ó kù lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ẹ̀ ẹ́sítọ́tà àti bọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yà lọ́rẹ̀ wọ́n wẹ́ ní kejì mọ̀ ọ̀gbọ̀n. Ẹ̀yin ẹ́sítọ́tà àti bọ́lá eré. Ó bá ṣe é lọ àpárá ẹ̀kọ́. Gbọ́ tó bá jẹ́ ìlú eré. Iṣẹ́ ti jẹ́, iṣẹ́ ti jẹ́, iṣẹ́ ti jẹ́, iṣẹ́ bá jẹ́, iṣẹ́ ti jẹ́, ó jẹ́ ìlú. Ìlú Sàmú. Wọ́n lè ní lórí bá bá tẹ̀yìn àjẹ́ ọ̀rọ̀. Wọ́n jẹ́ pé àwọn tẹ̀lé máa jẹ́ pé kílẹ̀ àwọn ọjọ́ pé ṣe kílẹ̀ àwọn ọjọ́ pé tí wọ́n jẹ́ tó pé ṣe ó fẹ́ràn ti ìwà àbí ṣùgbọ́n bọ̀. Orin ìlú bá gbọ́ àwọn ẹ̀ṣẹ̀ bàbá pé ẹ̀ka tó ń sọ ààrẹ mi hàn. Sàmì ní ìdìbò dandan gbogbo àwọn ohun wọn gbà. Ọmọ bí omi sẹ́wọ̀n ẹ̀mí sáré. Ẹgbẹ́ láti máa tó kí n bọ́. Àgọ́ làbí bá lòun lójú wa. Òun làbí bá lòun sọ. Ẹgbẹ́ tí olóòtú máa tó wà ó máa so. Àbú èèsàn lápá ẹ̀ka tuntun. Aláwọ̀ tó ní màṣọ náà, màṣọ náà ni. Aláwọ̀ tó ní màṣọ. Wọ́n tí ọlọ́wọ́ ní ọ̀nà ọ̀nà àti ẹsẹ̀ ìgbà tó náà. Inú àwọn fásitì òjò ní wọ́n.
Ègbè.
Ilé jẹun lọ́sẹ̀ bẹ̀rẹ̀ àrùn. Gbọ́ bàbá àìsí ìwò. Ọlọ́dẹ ọdẹ́gbùgbọ́ sì kì í bá àwọn ìgbà tó gùn ètò dáadáa bò. Ìgbà tó gùn ètò lọ́wọ́. Ènìyàn lọ́jọ́ Yóò bọ́lá mo lóye kan sọ̀rọ̀ gbà. Ọ̀gá ńlá kò lè rí. Ọ̀gá mọ̀ náà bọ̀ mí. Irú ìdúró ló kò sáwọn. Irú ìdúró ló kò sáwọn. Wọ́n wá kùnrin àbàtò òkè. Àti wọlé lọ́wọ́ lórí ìgbàjọ́ ọdún. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ìgbàjọ́. This is my olùkọ́ tó mi sí. Àwọn tó máa ń kẹrù láwùjọ. Olùkọ́ wọn lọ́wọ́ sábà sọ àwọn. Tí ó bá dé ilé ọlọ́pàá o, ọ̀tọ̀ lóhun tí máa ń bọ̀ wá tó. Ìgbà yìí wá bá sí pé àwọn aláàbò orí bíbí. Lórí ìpàdé ìwà ọ̀pá ìdílé ọkọ̀ ọ̀sán. Ibi ìbílẹ̀ ní wọ́n bá ti pàtó lé. Ibi ní wọ́n tí wọ́n bá ti gbẹ̀rọ̀. Àwọn àgbàgbọ́ ọ̀gá láyé ọ̀gá láyé bá sọ̀rọ̀ máa ń gbà tó. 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 Ọ̀gá láyé bá sọ̀rọ̀ máa ń gbà tó.
Bàbá Ọlọ́run ṣóun ṣàlè ní ìdánwò. Bí ni mo rà nígbà òun á ṣe bàjẹ́. Ṣé iná jẹ́ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ ní? Tó bá ti jáde ẹ̀ bàbá kúrò ní.
Olóògbé akẹ́bàjẹ́ o, bá a sọ yẹn o. Gáàsì sáàmù nílà àgàtà tán. Ayé ti bá sẹ̀mí tó lú àgà o. Ayé ti bá sẹ̀mí tó lú àgà o. Ayé ti bá sẹ̀mí tó lú àgà o. Ayé ti bá sẹ̀mí tó lú àgà. Èmi lẹ́ni tàbí múra ọjọ́. Èmi lẹ́yìn tàbí sọ̀rọ̀ ẹ̀dá o. Ayé ti bá sẹ̀mí tó lú àgà o.
Ayé ti pàṣẹ mi lóluwàgá. Ayé ti pàṣẹ mi lóluwàgá.
Tó lú àgà o.
Ayé ti pàṣẹ mi lóluwàgá.
Tó lú àgà o.
Ayé ti pàṣẹ mi lóluwàgá. Èmi lẹ́ni tàbí mú láradá.
Yes.
Èmi lẹ́ni tàbí sọ̀rọ̀ ẹ̀ dáyọ̀.
Lẹ́kọ̀ọ́.
Ayé ti pàṣẹ mi lóluwàgá.
Goodness and mercy shall follow me.
Wọ́n sọ fún àdúgbò pọ̀ ẹ̀rọ. Ṣé wọ́n gbọ́ sẹ́wọ̀n gbọ́dọ̀ olùgbàgbọ́ pọ̀ ẹ̀rọ? Àbúrò ti gbọ́ sẹ́rẹ̀, ó ṣe bí ẹni tí ò gbọ́ pé ọdún olùgbàgbọ́ pọ̀ ẹ̀rọ. Ẹgbọ́n ṣé bá a bá sọ pé celebrations ó pọ́ríṣiríṣi fún lọ́la bàgàmì àlọ́dún. Ẹgbọ́n tá a bá kọ́lé, wọ́n kí wọ́n congratulations. Ó wá jẹ́ pé ara mọ́tò gbogbo bàbá wọ́n máa kí wọ́n pé congratulations. Ó jọmọ làbá bí àwọn èèyàn ẹsẹ̀ ọmọ rẹ̀ wá kí wọ́n o pé congratulations ẹ̀. Wọ́n bá jẹ́ àwọn làbá fẹ́ wà ló. Bá a bá ṣe wọ́n nì. Àwọn èèyàn wá kí wọ́n pé congratulations. Ló bá jẹ́ kan lórí fẹ́ ọmọ kiri ọmọ alálùbáríkà. Àwọn èèyàn wá kí wọ́n pé congratulations. Báwo ṣe máa ń sọ òfin jíbá o? Celebration ọ̀pẹ́ o. Bẹ́ẹ̀ni tí wọ́n lò sẹ́sọ̀ ìlú kan làbí ṣe sọ̀rọ̀ tó bá lọ. Yóò sì tó àtúntò tó lò. Akẹ́kọ̀ọ́ bá bá ọ̀nà wọn bá. Bẹ́ẹ̀ni tí ó sì wá ó sábà lè bá ọmọdé. Àti ṣe sọ̀rọ̀ òfin. Àwọn tó èrò ìṣẹ̀gbọ́n pàtó ọ̀tàkùn. Happy celebration máa ṣe. Ọ̀sán kan kò kọ̀ bọ̀. Ọ̀sán kan kò kọ̀ bọ̀. Ó ní ẹ̀sùn bá sí wẹ́. Ó ní ẹ̀sùn bá sí wẹ́. Adigun ọlọ́jẹ̀ káwọ́. Adigun ọlọ́jẹ̀ káwọ́. Ẹ̀yin ẹlẹ́nu mọ́tò. Adigun ọlọ́jẹ̀ káwọ́. Adigun ọlọ́jẹ̀ káwọ́. Adigun ọlọ́jẹ̀ káwọ́. Ẹ̀yin ẹlẹ́nu mọ́tò. Ọtún bá gbogbo òtùlẹ̀ ní ikú pẹ̀lú ọ̀run àṣọ ìwọ́n bá ṣe pẹ̀kun ọdún ó ti ìlú kọjọ́. Bọ́lá ọdún mẹ́ta sẹ́yìn àṣọ ìwọ́n bá ṣe ọjọ́ òbí Láti dájú àti òkúrò ẹ̀mí sùúrù lè bá ṣe òkèké òkú nípa mi. Ọ̀rọ̀ tún jẹ́ oṣooṣo, wọ́n wá ọkọ̀ alẹ́, wọ́n ṣe máa ń rà ṣe fọwọ́bá. Èyí wọn ni wọ́n fún wá sí ìrọ̀rùn nípa àwọn ẹṣọ́ wa. Èjìlò láti máa bọ̀ nínú sí ìgbà ṣe ẹjúbọ́ àwọn òṣèlú ọ̀dọ́sán. Ọmọ ìyàwó náà ní ìgbà sísá wọn ní òkú. Ṣé bá sì tún jáde o? Ṣé bá sì tún jáde o? Àkókò ìdarí ọ̀rọ̀ wọ́n tó bá ìjáde o. Àwọn ọjọ́ wo ló máa jáde lọ́sọ̀ọ́ máa bọ̀ sọ̀rọ̀? Ọjọ́ wo ló máa jáde lọ́sọ̀ọ́ máa bọ̀ sọ̀rọ̀? Pasuma ìwà lábá. Fẹ́ẹ́ bàbá bàyẹ̀ àti ojúmọ́. Ó yàtọ̀ sí ọwọ́ àṣọ. Celebration pẹ̀lú congratulations. Ọ̀tọ̀ ní méjèèjì máa so. Wọ́n ń jó wá wọ́n ṣe ara mi ara o. Bàbá celebrate orí ìwé. Bàbá tún ṣe nǹkan dáadáa wá tó fi wá pàṣẹ pé congratulations ara bí ó bá wá. But àwọn èèyàn tún ní pé méjèèjì yẹn wọ́n rí pé bàbá náà ní màṣẹ ìwọ́wọ́ àmọ́ lọ́dọ̀ tèmi ó bá lórí ìyàtọ̀ máa ń bẹ̀rẹ̀ ilẹ̀ bá ṣá àlàfo ẹ̀ṣẹ̀ òpó ọ̀sọ́kùnrin. Ó yẹ kó akẹ́kọ̀ọ́ àjàlá rẹ̀ jẹ́nẹ́rà bá sí ààrẹ ó ṣé òun méjì máa sọ ṣé mi máa máa jẹ́nẹ́rà bá sí ààrẹ gbogbo fújì lápá ọ̀tọ̀ àlàfo ẹ̀ṣẹ̀ ká tó sàmọ́ ní ọ̀ṣọ́ bàbá pẹ̀lú ìṣẹ́ká méjì ní pé. Àti ọmọ Ìbàdàn náà ní kàbà sí wá. Àkọ́kọ́ ìlú ọ̀gbọ̀n bàbá mi. Fàṣẹ òun kọ́kọ́ ló máa ń ṣe ní iṣẹ́ tí mo sábà yìí ní máa o. Ká sọ̀rọ̀ ní tàbí ojú kankan náà yìí wá. Ká sọ̀rọ̀ jókòó nìgbò kankan náà máa ṣe rárá. Jíjẹ mímu sábà yìí máa o. Àwọn kan wá sọ ọ́ di kan fàṣọ. Kásùn kájí làbàrà yìí wá ó yàtọ̀ sẹ́rẹ̀ síra wọn.
Ṣé o ká travel ká tún gbé ó yà kọrin sẹ́ẹ̀rù. Ṣé wọ́n ti rí pé ẹni lọ lọ́lọ́? Àwọn ọmọ náà wá sọ pé ẹ̀rọ ẹni tí Ọlọ́run ní gbé àwọn làwọn sọ náà. Àwọn kan sọ pé nígbà lọ ló bá kú. Àwọn sọ pé ẹni lọ lọ́lọ́. Torí pé ó bá tíráàmù lọ Amẹ́ríkà, àwọn tí ẹ wá máa gbàdúrà pé kò kéré ọjà alẹ́. Ó bá lọ rìn ní aṣáájú tó bá tó. Àdúrà táwọn ẹbí máa máa gbà ní pé ó mú bọ̀. Ó bá lọ níwò àníyànjú ìyàwó àti ọmọ bá tó. Bóyá ọkọ ẹ ó tíráàmù, ìyàwó á máa gbàdúrà pẹ̀lú tó bá bí ó bá jẹ́ àwọn olùkọ́kọ́ lọ wíwá ọkọ máa sọ pé bọ́lá wọn bá so pé bóyá tó bá dáhùn ó lè ránṣẹ́ sọ̀rọ̀ kúlẹ̀ lábàgà gbàgbé pé láàbàgà àlàbí òyìnbó. Ibi mo lọ ẹ sábà yìí. Àwọn kan wọ́n ní iṣẹ́ ọjọ́ òbí yí bọ́lá o. Ní 1700, àwọn kan ṣe ọjọ́ òbí yí wá 1822 òkúlé. Àwọn tó bẹ̀ láyé ní ìgbà ẹ̀rọ bàjẹ́. Àwọn kan tí ṣe ọjọ́ òbí kọjá ní 1910. Àwọn tó bẹ̀ láyé nípa ẹ̀rọ. Báwo sí àwọn kan ní sẹ́yìn pé ìdájọ́ òbí wọn ní 1940 pàṣẹ. Àwọn ò tí ì dé nígbà ẹ̀rọ. Àmọ́ tí wọ́n rárá, òun ní bọ́n ṣe máa ń ṣe nígbà wọn bá so. Àwọn ò tí ì dé. Ṣùgbọ́n àwọn fọ́tò black and white wọn bá sọ̀rọ̀ ní wọ́n. Sẹ́ni tá a mọ̀ ládùúgbò. Bóyá bàbá bàbá wọn bá so. Ìgbà tó ń ṣe ọjọ́ ìbí fún ọdún lẹ́rọ bàgà mi àlàbí ẹni. Wọ́n lè ṣọ́ọ̀ṣì o, wọ́n gbàdúrà. Ìgbà tó ṣe tán. Wọ́n wálé làwọn àgbà máa sọ. Wọ́n jẹ́ ìwọ̀n mọ̀ lọ́wọ́ gbogbo ọ̀gbọ́n lọ́wọ́ bá kílé. Ó yàtọ̀ sí ẹ̀rọ tí wọ́n lọ́wọ́ bí àwọn ọmọ ọ̀rọ̀ a máa ń ṣe patí. Bàbá bá ṣọ̀jọ́ òbí a máa ń ṣe patí nì. Gbogbo àlọ́ lọ́wọ́ àti bàbá. Táwọn kan lówó làwọn àgbà wẹ̀ ọ́. Láti ṣọjọ́ òbí. Àwọn kan rántí ọjọ́ òbí wọn ṣùgbọ́n kò sówó láti sọ lójú òbí wọn. Àwọn ọmọ ọ̀dọ́ rántí lábàárà mọ́ rárá o. Àìríjẹ́ ló mú yín wá lábàárà ò jẹ́ kó rántí. Ìwọ́n tó bá rántí ọjọ́ òbí ẹgbẹ́ tí wọ́n ṣe patí. Wọ́n bá wọn tí ẹjọ́ rẹ̀ sábà ìgbà tó wá. Bí irú èyí tá ń ṣe ojoojúmọ́ lérè bá a sì wọ́n àpẹẹrẹ tó wá ṣeré. Ìyọ̀ ni wọ́n bá o. Ìyọ̀ ni wọ́n bá o. Báwo ayọ̀ pẹ̀lú lórí ìwé wọ́n jọ rìn o. Ayọ̀ pẹ̀lú lórí ìwé wọ́n jọ rìn o. Àmọ́ bàbá gbogbo ibà sí òye ẹ̀ṣà lọ́pẹ́. Alábí òwe wà pátápátá.
Tó ká lọ sẹlẹ̀bírẹ̀tì. Gbogbo wọn wọ́n mú wọn jẹ wọn yóò jí wá. Ìgbà tó gbọ́dọ̀ bá wọn sábà ìwọ̀n tí yóò bámúbámú. Wá sí òkèlè wọn bá tó nínú tírélà. Ayọ̀ náà ni. Ṣé ó tó bá máa tó wà dájú wá? Ó yẹ kó ṣe tírélà máa kà yẹ hàn. Ó yẹ kó lọ ẹ̀dùn ọba sí. Ọmọ ya wà nù mí àgbàtà. Ayọ̀ máa ń da nígbà míì. Ṣùgbọ́n yíwá àwọn ayò díẹ̀, àwọn afọ̀pá lé lórí, a máa fi ṣe pápá bari yíwá lálábàdà mi àlàbí ló bá tán. Èjìdó. Ayọ̀ lóyọ̀ yìí láti bá tù ú èjìdó. Òní ní ìbànújẹ́ làbàbà fún ẹ lọ. Happy celebration. Ọgbọ́n ọjọ́ ìbí. Happy birthday celebration. Àti ẹ̀kú oríire torí. Oríire tó ní ọ̀rẹ́ fún àbáyé kò ní ìbànújẹ́. Ọpẹ́ ló máa já sílẹ̀ àbára ní ìpínlẹ̀ ọ̀làgbà ọlọ́. Èjì ló láti bá kò ṣàmú. Èjì ló láti bá kò ṣàmú. Gbẹ̀ngà ó bá màmá olè o. Èèyàn bá sí òye ọ̀rọ̀ ọ̀gá ọmọ pàṣẹ ní ọ̀rọ̀. Ojoojúmọ́ ní ọ̀rọ̀ bá àtúnwá àwọn láì bẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ lọ. Ojoojúmọ́ tí ọ̀rọ̀ bá àtúnwá